Kí ló fẹ́ ṣe? Ó lóun fẹ́ fi kidney tòun lẹ̀. Bọ̀bọ́ yìí, ó fi kidney titi ẹ̀ lẹ̀. So kidney titi ẹ̀ ló wà nínú bọ̀bọ́ yìí ń sìn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sir.
Kidney titi ẹ̀ ni bọ̀bọ́ yìí ń lò lọ́wọ́. Èló ló gbà? Kò gba kọ́bọ̀. Bóòlù òjijì òun jẹun dáadáa, kò sí nǹkan tó ṣe ẹ́, ó sì ń.
Ah, very well, sir.
Yeah. Good day, ladies and gentlemen. My name is Dr. Yinka Ayefele, and I have my colleagues here, and okay, my friends. Let me call them my friends. But one of them is a musician, and okay, the two of them are musicians. Elégbè lẹ́yìn, àbí? Ẹ ti dá dúró, ẹ ti ní band. Okay. What's your name?
I'm Popati.
Upati. Upati. And you are?
Wale Brown.
Wale Brown. Now, do you know the story of these two guys? Okay, I will tell you. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣẹ́rí máa ń
Pupati.
Pupati yìí, ó ti fẹ́ kú. Mo sorry láti lo language yẹn. Ó ní kidney problem. Ó wá bá wa ní Fresh FM. A wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ àwọn èèyàn kán raise owó fún wa, kán help wa, kán má jẹ́ kó kú. In fact, òun gan ti ṣe music ilẹ̀ tó di ní kán bá òun release tóun bá kú tán. Ó ti ń ṣe dialysis. Ṣé àwọn kó tó bá ti dé level yẹn, èèyàn ti kú. Iná líláì wà, iná líláì rà jìhún ló kù. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a raise owó díẹ̀, owó dé stage kan. Àwa tún wá lónà ẹni tó máa fún wa ní kidney láti fi replace eléyìí tó bàjẹ́ lára bọ̀bọ́ yìí. Olórin ni. Àfi béèyàn kan ṣe rìn wọlé. Ẹ bí mi pé ta ni bọ̀bọ́ yìí ló rìn wá o. Kí ló fẹ́ ṣe? Ó lóun fẹ́ fi kidney tòun lẹ̀. Bọ̀bọ́ yìí, ó fi kidney titi ẹ̀ lẹ̀. So kidney titi ẹ̀ ló wà nínú bọ̀bọ́ yìí ń sìn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sir.
Kidney titi ẹ̀ ni bọ̀bọ́ yìí ń lò lọ́wọ́. Èló ló gbà? Kò gba kọ́bọ̀, kò gbowó, kò gba nǹkan kan. Now, a wá ṣe operation yẹn, ó wá wà successful, and this boy is back to life. Ṣé rí kó tọ́pẹ́ ó jọpẹ́ lọ? Now, ẹni tó ní kidney tó fún gan, ó sì wà láyé, ó wà láàyè, kò tí ì wá má rí. Mo ní ṣé ìyàwó ẹ̀ mọ̀ sí? Ìyàwó ẹ̀ nǹkan ṣó mọ̀ sí?
Bẹ́ẹ̀ni sir.
Àwọn parents ẹ̀ mọ̀ sí? Everybody mọ̀ sí. Ó dẹ̀ dídì finúfídọ̀, ó fi kíndìnrín rẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Ah, ìwọ náà sì gbà á. So kidney ẹni ló ń lò báyìí?
Mo ní mo ń lò.
Generator tiẹ̀ ló wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni daddy.
Ẹ̀mí ẹ̀ á gùn, kò ní ṣọ́kú. Ìwọ tó sì ṣe eléyìí náà, tó fi kidney titi ẹ̀ lẹ̀, o ò ní ṣọ́kú o. Ẹ̀mí titi ẹ̀ náà á gùn. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé á máa yọrí sí rere. Pọpatì, òkè òkè ni wàá máa lọ. Ìwọ náà ti dá dúró ń sìn, o ti ní band titi ẹ̀. Òun gbègbè lẹ́yìn èèyàn kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Ibi gíga la yẹ ẹ. Ọlọ́run á gbórí tiẹ̀ náà sókè. Ọlọ́run á wá rán aláàánú sí wọn náà tá a ṣe ẹ́ lóore tó ò fọkàn sí, oore tó ò retí tẹ́lẹ̀. O fi kidney ẹ, so kidney ẹ ò sí lára ẹ báyìí, ara ẹni tó wà ní. Ah, ok, méjì ní kidney ẹ, o fi kàn lẹ̀ fún òun. Bá mi pàtẹ́wọ́ fún ẹ, bá mi pàtẹ́wọ́ fún ẹ, bá mi pàtẹ́wọ́ fún ẹ. Congratulations. Thank you, ladies and gentlemen. I'm so excited. I'm so glad. I'm so happy. This is a huge success. Thank you.